Àpáta Ewì lèmi jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìpè ló wọlé sórí fóònù mi lẹ́nu lọ́lọ́ yìí ó látọ̀dọ̀ àwọn ọmọ Nàìjíríà. Àwọn ìpè ọ̀hún gẹ́lẹ́ mọ́. Wọ́n tiẹ̀ tún jẹ́ kó máa yé mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ni wọn ò tí ì rí mi pè. Kódà ìpè ń wọlé látòkè òkun. Ìgbà tí mo máa béèrè kí ni ìdí pípè wọ̀nyí o, wọ́n ní ṣe ni káwọn ó dúpẹ́ lọ́wọ́ mi. Wọ́n ní orin ewì tí mo kọ, ìyẹn Sọ̀lúdẹ̀rọ̀ tí mo gbé síta. Wọ́n ló ní Buhari àti Emefiele gbọ́ tí wọ́n fi ní ká máa lọ́wọ́ lọ ń gbòòrò. Kára lè tutù lé toko, kára lè tu gbogbo mùtúmùwà. Mo wá ní kí n ṣe fẹ́ràn yìí kó kárí ayé pé àìdúpẹ́ ara ẹni. Ohun gbogbo tí mo bá ṣe fórílẹ̀-èdè mi ni àti fún gbogbo ọmọ Nàìjíríà. Ẹ wò ó, ìròyìn òkàtọ̀ òjàre àìdúpẹ́ ara ẹni. Ṣùgbọ́n ẹ lè fowó sọwọ́ sórí Opay àbí PalmPay àkáǹtì mi 8169602775. Adéfisáyọ̀ ló máa dé jáde. Ẹ ṣé, mo dúpẹ́. Àpátápàrẹ̀ ìwé ọmọ yìí tún padà bọ̀.